Ibi ọjà tá bá ti gbọ́ pàwọ́, ẹ̀rù mọ́ ń bà wá ni. Tó ti yẹ yín báyẹn, kán jọ, kán bá ní fi Sunday Igboho sílẹ̀, kí Sunday Igboho kó jọ, kó ṣàánú wa, kó ṣàánú wa.
Ẹ káàsán, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Joshua. Lọ́sàn-án òní, à ń lọ sínú ọjà láti lọ bèèrè láwọn ará ọjà kí ni ojútùú sí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kí ni wọ́n rí sọ sí. Ẹ máa bá wa ká lọ, ẹ má gbé kóńbẹ̀, ẹ jẹ́ ká lọ. Ẹ káàsán, mọ́mí wa. Ẹ jọ̀ọ́, a fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ló fa okùnfà sí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Kí lẹ̀yin rí sọ sí?
Ah, ó pọ̀ o, tí ìṣe ọkàn, tí ìṣe méjì. Báyìí ní ìsìn, wọ́n sọ fún wa pé ká má kírun, pé tó bá fẹ́ kírun ní yídì, kó kálukú kó kírun lé rẹ̀. Àwọn Boko Haram, àwọn ò jẹ́ ká gbádùn, ẹ̀rù ń bà wá. Tá a bá dúró lọ́jà báyìí nísìn, ẹ̀mí wo balẹ̀ nílé pẹ̀lú àwọn ọmọ wa. Ìyẹn number one. Number two, ó wá látọ̀dọ̀ àwọn olórí wa. Ètò ààbò tó mẹ́hẹ, ó wá látọ̀dọ̀ àwọn olórí wa, because bá pẹ́rù wa báyìí, akàwé kò ṣiṣẹ́, ọmọlẹ́láńtà la fi ń ṣiṣẹ́, kò sí owó. Irú ọjà tẹ́ rí báyìí ní ìsìn, orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Àwọn tó yẹ kí wọ́n gbé ọjà fún wa, bóyá 30,000 ni, àwọn náà ìyẹn wá látọ̀dọ̀ wọn tó yẹ pé wọ́n máa fowó lé. Báyìí ní ìsìn, wọn fowó síta. Àwọn irú youth irú yín báyìí, tíṣẹ́ bá wà, ṣe mọ̀ pé ọkàn máa balẹ̀? Ó wá látọ̀dọ̀ olórí, ó sì wá látọ̀dọ̀ governor. Irú wọn báyìí ní ìsìn náà bá fẹ́ dìbò, tá bá ti rí ₦5,000 ní tún di another 4 years la fi mọ́. Tán bá ti ń sáré lọ báyìí nísìnyí, la fi mọ́ tẹ̀lé wọn. 4,000 tán bá ti jù sí wa, á dìbò ní another 4 years. Ìyà ọdún 4 la máa jẹ. Kò sí fọkànbalẹ̀ o, kò sí nǹkan nílùú.
Kí lẹ wá rò pé ó fà á gangan? Ẹ tí sọ nǹkan tó fà á fún wa níwòye tiyín.
Níwòye tèmi, kán jọ, kán bá ní fi Sunday, kán jẹ́ kí Sunday Igboho kó take over, ó gbà wá lọ́wọ́ àwọn Boko Haram. Kò sí fọkànbalẹ̀ ní ibi ọjà. Tá bá ti gbọ́ pàwọ́, ẹ̀rù mọ́ ń bà wá ni. Tó ti yẹ yín báyẹn, kán jọ, kán bá ní fi Sunday Igboho sílẹ̀, kí Sunday Igboho kó jọ, kó ṣàánú wa, kó ṣàánú wa. Ní tí mo mọ̀ nìyẹn.
Ẹ̀yin wa nílé, ẹ bá wa wo Ta ni Yorùbá.